Tó ń promote ọmọ dáadáa tó jẹ́ náà.
Nǹkan tí mò ń bi ẹni kò dá mi lóhùn.
Ok, mo ṣèlérí fún ẹ ń sìn pé màá tètè máa wálé.
Bọ́ọ̀tì lọ́wọ́ mi. Àyà mi o, àyà mi yá, àyà mi yá, yẹ yẹ yẹ. Ọmọ mi bọ̀ ọtí, ọmọ mi ọmọ mi ọmọ mi
Ẹ tún ti yàgbẹ́ sára, ṣé rí pé olórí burúkú máa ṣàǹfààní tọ́jú alẹ́ ò lè dání wò bọ́ ṣe ń ranjú. Ayé yín ti bàjẹ́.
Tẹ́ ẹ bá sọ ẹnu yín níbi tẹ́ dé dúró yẹn, máa jọ yín lójú, máa bá yín wí, máa lù yín jù.
Ṣé ẹni tí ẹni kémi wá bá yín béèrè?
Eléyìí ti kú.
Àbí kí ni mo ò ní yé má sọ gbọ́dọ̀ àwọn fi iye ṣògùn wo ni.
Ẹ wo ọmọ kan ṣoṣo Elédùmarè jogún fún mi nìyẹn, kò sẹ́lómi, kò sí níwájú, kò sí lẹ́yìn ẹ̀.
Ewé ojú omi òkè nísìnyí, ò ní nísìnyí títí tó máa fi kú.
Òun lanu ń sọ̀rọ̀ ṣàkàṣàkà síyà tó bí ẹ lọ́mọ. Who are you by the way and by the bush?
Who is she? Oh, she's your mother, àbí? Ìyá tó bí ẹ lọ́mọ, tó da ẹ̀jẹ̀ sí ẹ lórí.
Mẹ́rin kankan ju pé ká máa lọ sí Best Star Lounge.
Ká assume pé mo ti kúrò bí mo ń gbé mọ́tò mi lọ́sìn, kẹ́ wá lé mi mú títì, kí n má mọ̀, kí n gbá yín dànù, ṣé mo pẹ́ kú dànù nìyẹn.
Ẹ wo ibi tí bọ̀dá wa parí ayé wọn sí.
Ó dẹ̀ já lọ, já lọ náà.
Kí wọ́n máa yọ́ bọ̀ dàrún lẹ́yìn.
Ẹ má pa.
Jẹ́ para mi, jẹ́ mo fẹ́ pa mí ni, jẹ́ para mi.
Màmá mi, òrìṣà bí ìyá o.